Màmá gbogbo Nàìjíríà náà, ìyún obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lánàá, tó jẹ́ ìyàwó ààrẹ àná, olóògbé Muhammadu Buhari, ó mà ti tú àṣírí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba ẹ̀ bó ṣe paná wàhálà tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ nínú ẹbí Buhari, pàápàá lásìkò ètò ìsìnkú ẹ̀, àti bí ìjọba àpapọ̀ lábẹ́ Tinubu bó ṣe ṣoore ńlá fún un, tí ó sì tún jẹ́ kí rògbòdìyàn tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ níbi òkú Buhari, kí rògbòdìyàn náà kó kú lójijì kó má bàa ṣẹlẹ̀, èyí tí ó ní ọ̀pọ̀lọpọ̀ ìjọba àpapọ̀ àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Ǹjẹ́ níbo ni Aisha Buhari, ìyún ìyàwó olóògbé Muhammadu Buhari, níbo ló ti sọ̀rọ̀ yìí? Òun ni nínú ìwé ìtàn ìgbésí ayé Buhari tó ṣẹ̀ṣẹ̀ ṣe ìfilọ́lẹ̀ lọ́jọ́ Ajé tí ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tó kọjá nínú ilé ìjọba l'Àbújá, èyí tí wọ́n ń pè ní Aso Villa. Ìwé náà tí ọ̀mọ̀wé Charles Omole tó kọ ni wọ́n pè àkọlé ẹ̀ ní "From Soldier to Statesman: The Legacy of Muhammadu Buhari". Ibẹ̀ ni Aisha Muhammadu Buhari inú mà ti sọ̀rọ̀ lórí oore tí ìjọba àpapọ̀ lábẹ́ Tinubu tó ṣe fún òun àti àwọn ẹbí ẹ̀, pàápàá lásìkò ètò ìsìnkú Buhari. Ẹ sì rántí pé nínú oṣù keje ọdún tá a wà yìí ìní Buhari ló mà kú sí ilé ìwòsàn tó ń pè ní London Clinic ní ìlú London ní orílẹ̀-èdè United Kingdom, tó sì jẹ́ pé ní ọjọ́ kẹta tí ó kú ni wọ́n gbókùú ẹ̀ wá sórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n wá sin sí ìlú Daura ní ìpínlẹ̀ Katsina, níbi tó jẹ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra ẹ̀ ló lọ tẹ́wọ́ gba òkú ẹ̀ ní pápákọ̀ òfurufú ìpínlẹ̀ Katsina, tó sì jẹ́ pé ìjọba àpapọ̀ ló ṣagbátẹrù ètò ìsìnkú Muhammadu Buhari, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn ẹbí Buhari àti Aisha pẹ̀lú àwọn ọmọ ẹ̀ náà kankan sára sí Tinubu pé ó gbìyànjú fún àwọn, ó sì ṣe àdúrótì fáwọn lórí ayẹyẹ ìsìnkú náà. Ṣáà nínú òwe "From Soldier to Statesman: The Legacy of Muhammadu Buhari", ẹni Charles Omole ti ní Aisha Buhari sọ níbẹ̀ wípé lásìkò tí Buhari tó ń ṣèjọba, àpò àwọn mọ̀lẹ́bí tí wọ́n súnmọ́ púpọ̀ ni wọ́n máa ń darí ẹ̀, tí ó jẹ́ pé àwọn ló ń ṣàkóso ayé ẹ̀, tó sì ní bó ṣe kú náà, wọn ò bá má fún àwọn ẹbí àwọn òun àtàwọn ọmọ táwọn jẹ́ ìyàwó àti ẹbí ẹ̀ láàyè láti ṣe àkóso ìsìnkú ẹ̀, nítorí pé wọn yóò gbàgbọ́ pé àwọn làwọn ní Buhari. Ṣùgbọ́n Aisha Muhammadu Buhari jẹ́ kó di mímọ̀ wípé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba ẹ̀ bí wọ́n ṣe tẹ́wọ́ gba òkú náà, tí wọ́n ṣagbátẹrù gbogbo òkú náà, ó lóun ló mà lé gbogbo àwọn mọ̀lẹ́bí àtàwọn tó súnmọ́ Buhari tí wọ́n ti máa ń jẹ gàba lórí ohunkóhun tó bá jẹ́ ti Buhari, òun ló jẹ́ kí wọ́n ṣòro àgbéjẹ́mọ́wọ́ tí wọ́n sún sẹ́yìn, tó sì ní òní ò tó jẹ́ kí wàhálà tàbí rògbòdìyàn ṣẹlẹ̀, káwọn ọmọ Nàìjíríà tó gba ariwo láti inú ẹbí Buhari, tó sì ní èyí tí Tinubu ṣe yìí ó jẹ́ nǹkan ńlá tí àwọn ọmọ rírì ẹ̀.